Gbé wọ́n gbé Àbí wọn. Àbí wọn lọ́jọ́ kan wọ́n sún papọ̀ mọ́ ara wọn. Kò sí lọ́rọ̀ wọn, ìfẹ́ wọn kò yára wọn. Àfipá. Àfipá pé wọ́n ní àbí wọn ní lára wọn. Ìkókó àgbèsè ìfẹ́ láyé. Ọ̀nà tí wọ́n tún gbà pàdé ló fa ìyàlẹ́nu. Ọ̀rẹ́ méjì tó dàbí ọ̀tá láyé. Ọ̀tá méjì tó dàbí ọ̀rẹ́ láyé.
Ayérayé Ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́ ọmọ mi rí. Adúpẹ́ àyìn agbẹ́ga nítorí tó ṣe tánu ẹdó láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ẹ̀yìn wa, a ó máa yàn títí láéláé. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹjọ di wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́, ọba tó fún wa lóore ọ̀fẹ́ láti rí ìmọ́lẹ̀ ọjọ́ èní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí tó ṣeun tí àánú ẹ̀ dó láéláé. Bàbá kó gbọ́ ọpẹ́ wa. Ohun Olúwa náà rèé látẹnu ìyá àdúrà rẹ̀ abániṣe JP, èyí tó wọ́n láti ilé ìjọsìn wa ìjọ Ṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú nílùú Nàìjíríà níbí. Lórúkọ Jésù, Olúwa yóò fàánú bí ayé wa wò. Àdúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà tí wọ́n mú ohun Olúwa yìí darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ tẹlifíṣàn ní ìlú UK. Ní orúkọ Jésù, iléeṣẹ́ náà ní títí ti pa, ọkàn yóò dẹ̀ balẹ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà ní orúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú lórúkọ Olúwa Ọlọ́run, ẹ ó wà ní orúkọ Ọlọ́run alààyè. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Mo ní báyà fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì tẹ̀dẹ̀ wò pé mo dẹ̀ fẹ́ bá ìyá àdúrà rẹ̀ abániṣe JP, mo fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ fún tẹlifóònù nọ́mbà mi, òun náà ni wọ́n kọ síwájú, ṣùgbọ́n ẹ jẹ́ kẹ́mi náà pè fúnra mi: 07057842311, 07057842311. Fúnra mi báyìí ni máa gbé. Tàbí ìkejì náà dẹ̀rẹ̀ 08038539242. Nọ́mbà méjèèjì yẹn, ìyá ẹ̀rí abániṣẹ́ náà ló ń lò. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Mo dúpẹ́ lọ́wọ́ gbójú àtọkàntán máa wo ètò Ohùn Olúwa lórúkọ Jésù Kristi. Mọ́mì mi, ẹ káàbọ̀ mà. Mọ́mì mi, ẹ káàbọ̀ sí orí ètò ní orúkọ Olúwa Ọlọ́run alààyè. Mo ní fi ń tẹ́lẹ̀ plane wá sílé ní ìlú tí ẹ wà yẹn, tí í ṣe ìlú Australia yẹn. Ọlọ́run májẹ̀mú ní tó ń fẹ́ fún yín, tó jẹ́ ogún yín, tó yẹ kẹ́ ẹ gbà ní orílẹ̀-èdè yẹn. Ọlọ́run májẹ̀mú yóò bá mi jogún ẹ̀ fún yín, yóò dẹ̀ gbà lé yín lọ́wọ́, torí pé ọkàn yóò balẹ̀ mọ́mì ní orúkọ Olúwa Ọlọ́run wa, àmín lórúkọ Jésù Kristi. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Ohun Olúwa náà rèé látẹnu ìyá àdé rẹ̀ bá ní ṣe JP lẹ́ẹ̀kan sí i. Ohun Olúwa sínú ayé yín àti sínú ayé mi náà kò ní di ìsọ̀rọ̀ òdì sí. Mo kí wẹ́ bá mi ṣíà rẹ̀ fún ènìyàn 21 21 fún ètò Ohùn Olúwa ní ọ̀sán yìí, wípé ẹ wá wo ìyá àdúrà ti bẹ̀rẹ̀ sí ṣe ètò lórúkọ Jésù. Ohun tó yẹ ń yáyé yín, Ọlọ́run májẹ̀mú yóò jogún ẹ̀ fún yín, yóò gbà fún yín. Níbo lẹ̀tọ́ yín wà? Níbo ló há mọ́? Talẹ́ tó ń bẹ lọ́wọ́ rẹ̀? Ọlọ́run kò wò ó, kó jagbà, kó fi lé yín lọ́wọ́, tọ́rọ ilẹ̀ ní ẹ̀tọ́ náà. Ọlọ́run májẹ̀mú yóò dẹ̀ fi yín lọ́kàn balẹ̀. Ohun tó yẹ ń yáyé yín, Olúwa yóò ṣe fún yín. Ètò Ohùn Olúwa náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Kí ni ohun tí mo mú fún wa ní ọ̀sán yìí? Òun náà ni olódodo. Olódodo. Ṣé a jẹ́ olódodo sí Ọlọ́run? Ṣé a jẹ́ olódodo sí Ọlọ́run? Ṣé òdodo wa, Ọlọ́run tiẹ̀ lè wò ó wípé a jẹ́ olódodo sí òun, kó sì wò ó, kó fi ṣe ohun tá a fẹ́ fún wa? Olódodo. A gbọ́dọ̀ jẹ́ olódodo bí ọkọ ṣe gbọ́dọ̀ jẹ́ olódodo sí ìyàwó ẹ̀, tí ìyàwó náà gbọ́dọ̀ jẹ́ olódodo sí ọmọ ẹ̀, tí bàbá ó lè jẹ́ olódodo sí àwọn ọmọ rẹ̀. Olódodo. A ti gbọ́dọ̀ jẹ́ olódodo sí Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ olódodo sí Ọlọ́run. Ẹ̀rí nípasẹ̀ olódodo wa síwájú Ọlọ́run, a lè béèrè ohun tí a fẹ́. Kódà a lè sọ fún Ọlọ́run, a lè ṣèrègùn sí Ọlọ́run wípé Ọlọ́run, ò tiẹ̀ wo òdodo àti ìwà mi níwájú rẹ, àti ìṣesí wípé mo pé níwájú rẹ. Wọ́n tẹ̀yọ̀ bá jẹ́ olódodo sí Ọlọ́run, tó jẹ́ni tó jẹ́ pé kò pé níwájú rẹ̀, kò sí ní tó lè béèrè tó lè ṣe kíni tó lè tẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ á jẹ́ olódodo, bóyá ní ibi iṣẹ́ wa, bóyá nínú ilé wa, bóyá ní àyíká àti àyídà. Ọ̀rọ̀ tó ń lọ nínú ayé gan, á rí i pé àìṣòdodo ó ṣe kíni, ó ń ba gbogbo ìgbésí ayé jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà bá olórí ò bá jẹ́ olódodo sí àwọn ẹni tó ṣe lórí lé lórí, tó ń fi ìwà irọ́ àti ẹ̀tàn tó fi ń darí wọn, tó ń fi ìwà irọ́ àti ẹ̀tàn tó fi ń darí wọn. Wọ́n ní bẹ́yàn bá tiẹ̀, wọ́n ní bẹ́yàn bá ń ṣe nígbà kan, ń gbọ̀ bá yá, òótọ́ ọ̀rọ̀ yóò fojú ara ẹ̀ hàn. Ẹ jẹ́ àwọn tó ń kọjá lọ nílùú Nàìjíríà wa yìí lọ́wọ́lọ́wọ́, nípasẹ̀ pé bóyá òtítọ́ Ó kù díẹ̀ káàtó ní ibòmíràn. A sì gbọ́dọ̀ jẹ́ olódodo. Nígbà tá a bá jẹ́ olódodo sí àwọn tá à ń darí, tá a jẹ́ olódodo sí àwọn tó ń bẹ lẹ́yìn wa, ìgbà yìí gan a lè sọ ọ̀rọ̀ tí ó sì máa múlẹ̀. Ìgbà yìí gan a lè sọ fún Ọlọ́run tí ó sì máa múlẹ̀. Ẹ̀yà wo tó ń bẹ nínú ayé lọ́wọ́lọ́wọ́, wòlíì gan gbàdúrà, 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 ṣùgbọ́n gbàjẹ́ pé àwọn tí tó yẹ pé òdodo gan ò sí ní ọwọ́ wọn, tí yóò sí òdodo ní ọwọ́ wọn, wọ́n wá jẹ́ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run gan kó sá máa gbàdúrà tó yẹ pé àwa ń gbà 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 gbà. Ó wá dàbẹ̀ pé a fi àdúrà ran ìlú lọ́wọ́. Ó wá dàbẹ̀ pé àmọ́ gbàdúrà ní ìlú tí a wà yìí. Ẹ́ ìwòye àná ó ló mú ohùn mi, ló mú ohùn mi, ló mú crack báyìí pẹ̀lú gbígba àdúrà, gbígba àdúrà ní orí òkè. Ẹ rí i pé òun yẹn kò ṣe kíni, kò jágara, máa bá mi má lè jẹ ẹni, nítorí pé kíni, à ń ké pe Ọlọ́run, à ń bẹ̀ ẹ́, bíbẹ̀ ló kù, nítorí tó ń bẹ nínú ayé yìí, ẹ̀tàn àti irọ́ ó ti ṣe kíni, ó ti mú dàrú, ó ti ṣe kíni, ó ti mú dàrú, ó mú bàjẹ́ ní gbogbo ìgbà. Lórúkọ Jésù, Ọlọ́run alààyè yóò gbé wa lékè, nítorí pé kíni, nípa òdodo tiwa sí Ọlọ́run àti èmi àti yín, á rí ọ̀nà wa lọ, a ó sì rí ayé wa lò, a ó sì rí ayé wa ṣe. Ẹ jẹ́ ká fi òdodo àti òtítọ́ ká ṣe kíni, ká fi lò ó láàrin ara wa gan, ká fi lò láàrin ara wa, nítorí pé kíni, tí ò bá sí òtítọ́ àti òdodo láàrin ara wa gan, bí ìgbà téèyàn ṣe lásán ni. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán mà. Dáàdì, mo ní lórúkọ Jésù, a ò ní ṣe lásán sà. Ìwò òdodo wa níwájú Ọlọ́run tó bá kún, tó sì pé, tó sì tó yẹ tí ó yẹ kó dé iwájú Ọlọ́run, kódà bàbá sọ́kùn tá a fẹ́rẹ̀, Ọlọ́run á ṣe fún wa. Ṣùgbọ́n nípasẹ̀ ọkọ gan kò mọ sòdodo fún aya rẹ̀, ó wá ń jẹ́ kó dàbí pé ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ Ọlọ́run gan kò tètè ṣe é. Ìyàwó ń gbàdúrà, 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 ṣùgbọ́n gbà tí ọkọ bá jẹ́ olótìtọ́ sí, tí ò jẹ́ olódodo sí ìyàwó rẹ̀ ńkọ́, tó yẹ pé àdúrà ìyàwó nìkan, etí rẹ̀ gan nìkan lọ́lọ́run ń gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀, ṣùgbọ́n òdodo tí ò sí lọ́wọ́ ọkọ ìwà ńkọ́, ó wá jẹ́ kí àdúrà máa ṣe kíni, kó máa ní ìkọ̀tì. Ó jẹ́ kí àdúrà máa ṣe kíni, kó má tètè débi tó yẹ kó dé. Ó jẹ́ kí àdúrà má jẹ́ kéèyàn tètè rí ipasẹ̀ tó yẹ kéèyàn rí nípasẹ̀ àdúrà. Ìyàwó náà kọ́, nígbà tí ò bá jẹ́ olódodo sí ọkọ rẹ̀, tí òdodo ò sí ní ẹnu rẹ̀ rárá rárá. Àwọn Yorùbá tiẹ̀ níbẹ̀ lómìnira bá kíyàn káàsán nínú ilé, kẹ́yìn tètè bóde kó tètè yọjú síta, nípasẹ̀ pé kíni, ó jẹ́ onírọ́, ó jẹ́ aláìsòtítọ́ rárá rárá. Wọn ní tẹ́lẹ̀ àṣẹ lágbáyà lókè ọjọ́ ìtẹ̀jọ́jú ta kó o mọ̀ bóyá ọ̀sán ti pọ́n àbí òru lọ wà. Ẹ̀rí báyẹn, wọ́n ti mọ̀ ní onírọ́ pátápátá, wọ́n ti mọ̀ pé ẹni tí kì í sòdodo ni. Òdodo sì ló ń gbé orílẹ̀-èdè lékè, òdodo ló mú orílẹ̀-èdè dára, òdodo ló lè mú ohun tá a fẹ́ ní tètè ṣe kí ni tètè ṣe é ṣe. Ṣùgbọ́n nígbà tí ọkọ bá fi inú òtítọ́ àti òdodo bá ìyàwó rẹ̀ lò, ó ṣeé ṣe kó má tètè ṣe kí ni, kó má tètè rí èsì àdúrà látara ìyàwó yẹn. Nígbà tí ọkọ bá fi òdodo àti òtítọ́ bá ìyàwó lò, ó ṣeé ṣe kó má tètè rí èsì àdúrà òdodo tó yẹ kó rí lára ìyàwó ni. Nígbà tí ìyàwó náà bá fi òdodo àti òtítọ́ bá ọkọ rẹ̀ lò, ó ṣeé ṣe tó fẹ́ gbà lára ọkùnrin tàbí ohun tó fẹ́ rí nípasẹ̀ rẹ̀ kó má tí ì rí òdodo nì, tó lè pé ó lè jẹ́ pé ohun àmì rèé. Ọ̀tọ̀ ni ohun tí mo fẹ́ fi sọ̀rọ̀ ní ọ̀sán yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n Olúwa ní òdodo ó ṣọ̀wọ́n ní ibì kan. Ó ní òdodo ṣọ̀wọ́n ní ibì kan. Ó ní ṣùgbọ́n àwọn ènìyàn yẹn wọn ò mọ̀ wípé àìní òdodo láàrin ara wọn kò jẹ́ kí wọ́n tètè rí èsì àdúrà.
Àìlódodo ó máa ń dí gbogbo ojú ọ̀nà pa ni. Kódà kéèyàn máa ti arí orí òkè bó orí òkè yìí, ọmọ wò pé ṣé òun wàá máa dúrà gbà ni. Kó máa gba àwẹ̀ bíríbíríbíríbírí, kó máa gba funfun, kó máa pa pupa, yóò máa wò pé kí ló wá dé tóun ò rí ipasẹ̀ rẹ̀. Ẹ mọ̀ pé nígbà mìíràn gan tá a bá wò ó pé mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n òun ò lè gbàwẹ̀, ṣùgbọ́n ṣé òdodo ọwọ́ rẹ, ṣé ọ̀rọ̀ òdodo ṣó wà ní ọwọ́ rẹ bí? Bó o gbàwẹ̀, bó o gbàwẹ̀, tí ọ̀rọ̀ òdodo bá ti wà ní ọwọ́ rẹ, kò sí ohun tó fẹ́ tí ò ní ṣe ṣe. Bẹ́ẹ̀ ni dádì mi, bẹ́ẹ̀ ni mà. Òdodo máa ń gbé orílẹ̀-èdè lékè. Bíbélì tó ní òdodo máa ń gbé orílẹ̀-èdè lékè. Ṣé àti mọ̀ pé ẹni tó bá ń sòdodo yóò borí ẹni tó bá ń parọ́ ni? Ẹni tó bá ń sọ òdodo yóò borí ẹni tó bá ń parọ́. Gbogbo nǹkan rẹ̀ yóò máa ṣe déédéé. Tó bá ní Ọlọ́run á, mo dẹ̀ fẹ́ nǹkan báyìí, fàáfàá báyìí lọ́lọ́run yóò ṣe é fún un, nítorí pé kí ni? Ó jí olódodo níwájú Ọlọ́run. Tó bá ní nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe rèé, nǹkan báyìí ń wù mí, Ọlọ́run á jẹ́ ó ṣe é ṣe fún un nípasẹ̀ òdodo rẹ̀. Lórúkọ Jésù, àìní sòdodo mọ́ nínú ayé mi àti yín, ẹ jẹ́ ká mú ní ojú ọ̀nà wa. Ẹ jẹ́ jáwọ́ ìwé òwe náà, ìwé òwe 21, ìwé òwe 21. Ẹ jẹ́ ká lọ wo 21 rẹ̀. Ẹnikẹ́ni tó bá ń sọ òdodo á ṣe kí ni? Á ní ọrọ̀, á ní ọlá. Òwe 21:21, fásitì kan péré. Ẹ̀yin ẹ jẹ́ ká lọ wò ó nípasẹ̀ pé tí a bá ń sọ òdodo tá a dẹ̀ pé a ó ní ọrọ̀, a ó ní ọlá, nítorí pé kí ni? Òdodo máa bu ọlá àti iyì kún ènìyàn ni. Lórúkọ Jésù, a ò ní gbèrè títú. Mọ́mì, dádì, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí mọ́ o, Olúwa, kọ́ mi ní ọ̀nà rẹ kí n lè bá mọ ọ̀nà tí wọ́n máa tọ̀. Bàbá mi àti Ọlọ́run mi, kọ́ mi ní ọ̀nà rẹ kí n lè bá mọ ọ̀nà tí wọ́n máa tọ̀. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá o, Olúwa kó kọ́ wa ní ọ̀nà rẹ̀ ká lè bá mọ títọ̀ ọ̀nà rẹ̀ ní wíwú wa. Ọlọ́run májẹ̀mú yá kọ́ wa ní ọ̀nà rẹ̀. Bàbá bàbá, kọ́ wa ní ọ̀nà rẹ̀. Olúwa, fún wa ní òtítọ́ àti òdodo rẹ̀. Ó yá, kọ́ wa láti lè máa sòtítọ́ àti òdodo. Mú ẹ̀ṣẹ̀ kúrò ní ọwọ́ wa, torí ẹ̀ṣẹ̀ ní àìṣòdodo. Àwọn tí wọ́n sọ pé àìṣòdodo ẹ̀ṣẹ̀ ní, ẹ̀ṣẹ̀ ní, ẹ̀ṣẹ̀ ní. Kò sì sí tí ẹ̀ṣẹ̀ ò lè bí. Ẹ̀ṣẹ̀ ló ń bí ikú. Ẹ̀ṣẹ̀ ó máa bí ikú, ó máa bí ikú òjijì pàápàá. Tí a bá wo àwọn mìíràn tó ń bá ṣe business láàrin ara wọn, ṣùgbọ́n tí wọ́n ti sọ pé báyìí láṣẹ ṣe, nígbà tó bá yá, ẹlòmíràn yóò ṣe kíni? Yóò wá wò pé èmi tí mo jẹ́ pé mo lágbára láti lè ṣe kíni, láti lè gbẹ́sẹ̀ lé gbogbo ogún yẹn. Yóò gbé àwọn yòókù, yóò parọ́, yóò kò ní sòdodo níwájú wọn. Àwọn yóò máa wá wò pé ṣé àwọn wá gọ̀ ni? Ohun tó kàn náà ni pé yóò bá mú ọkàn, yóò lọ fi kún èjì láti pé ẹ̀yìn ẹ̀ wá gbà mú, nítorí pé kí ni? Ohun tí àwọn jọ ṣe, ohun tí àwọn jọ ṣe rèé. Nípasẹ̀ bẹ́ẹ̀ lòmíràn ó ní ìgbésẹ̀ lájọ pé ó yẹ ẹ jẹ́ ká wọ̀nà láti gbẹ ẹ̀mí ẹ̀ ni, nítorí pé kí ni? Ó ti ṣàìdodo, ó ti ṣe àìṣòdodo fún yín. Ikú sì ní èrè àìṣòdodo fún un. Ẹ wá wò ó, ẹ wá wò ó bí wọ́n ṣe pa wọ́n tún lè pa wọ́n, pa ọmọ wọn, pa ìyàwó wọn, pa gbogbo ẹ̀. Tó bá jẹ́ ọkùnrin, tó bá jẹ́ obìnrin, wọ́n lè wọlé, wọ́n pa wọ́n, pọkọ wọ́n, pa gba àwọn ọmọ rẹ̀. Wọn ò tiẹ̀ nífẹ̀ẹ́ kó ìrìn àjò rẹ̀ kó tiẹ̀ dábẹ́ pé bóyá ó dún mọ́ nínú ayé nípa àìṣòdodo, àìṣòdodo ọjọ́ kan. Kò sírú ọjọ́ orí tó lè wà nínú ayé ènìyàn. Àìṣòdodo ọjọ́ kan ó máa ń bí ẹlòmíràn nínú débi pé kò ní ro ohun méjì ju pé òun ó ṣe kíni, òun yóò gbẹ̀mí ẹ̀ lọ ni. Ẹ jẹ́ ká jẹ́ olódodo mà. Dáàdì mi, ẹ jẹ́ á jẹ́ olódodo sà. Nípasẹ̀ òdodo wa, á ṣe kíni? Á fún wa ní ìyà, á fún wa ní ọlá, á fún wa ní ọrọ̀, á fún wa ní owó. Gbogbo ohun tí a fẹ́ ní òdodo wa yóò fún wa. Lórúkọ Jésù, Olúwa yóò kọ ọ̀rọ̀ yìí kéré ní tòótọ́, ṣùgbọ́n ó ṣe iyebíye. Mo rí inú ilé tí àìṣòdodo tó ń dàrú lọ́wọ́lọ́wọ́ nípasẹ̀ pé ìyàwó kò gbàgbọ́ sẹ́, tó mọ̀ pé aláìṣòdodo ni ọkọ òun. Mo rí inú ilé tó ń dàrú lọ́wọ́lọ́wọ́, tó ń dàrú lọ́wọ́lọ́wọ́, débi pé ọkọ mọ̀ pé ìyàwó òun kì í ṣe olódodo, àìṣòdodo kún ọwọ́ rẹ̀, tó sì ń da wàhálà sínú ilé yẹn. Ẹ jẹ́ á jẹ́ olódodo láàrin ara wa. Nípasẹ̀ èyí, a ó ṣe kíni? A ó ṣe àṣeyẹ àti àṣeyọrí. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run ẹ̀mí mọ́ba tó pọ̀ nípa àti agbára. Olúwa o, ìrànlọ́wọ́ rẹ tó tó lò fún ayé mi, ìrànlọ́wọ́ rẹ tó tó lò fún ayé mi, Olúwa jogún ẹ̀ fún mi ní wákàtí tó. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè tó tó lò fún ayé yín, ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè tó tó lò fún ayé yín, nípasẹ̀ pé ẹ mọ Ọlọ́run, ẹ dẹ̀ ń ké pè ní òtítọ́ àti òdodo. Ohun tí ayé yín fẹ́, ohun tí ayé yín nídìí, ohun tí ayé yín béèrè fún, ohun tó tọ́ sí ayé lónìí, ní orúkọ Jésù, Olúwa kó jogún ẹ̀ fún yín. Daddy, mummy, Olúwa yóò jogún ẹ̀ fún yín. Ohun tó tó lò fún ayé yín lórúkọ Jésù Kristi, ọ̀tá ò ní fi pọ́n yín lójú mà. Lórúkọ Jésù, ọ̀tá ò ní fi pọ́n yín lójú, daddy mi. Ọlọ́run májẹ̀mú yóò dì í mú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá mi share program ní 21 21 times. Ohun kan oore ọ̀fẹ́ àti ohun kan tí a lè ṣe fún ìránṣẹ́ yìí láti lè polongo ẹ̀ káàkiri nìyẹn. Ìrànlọ́wọ́ kan tá a lè ṣe fún ìyá àdúrà yìí rèé láti lè ṣe kíni, láti lè tanná ògo rẹ̀ nípasẹ̀ ètò Ohùn Olúwa yìí. Ẹ má jẹ́ kó jẹ́ oore ọ̀fẹ́ wa nìkan, mummy. Lórúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú mà. Ẹ má jẹ́ kó jẹ́ oore ọ̀fẹ́ àwa nìkan, ẹ bá mi transfer rẹ̀ fún àwọn mìíràn. Bí ẹ ṣe ń polongo ìyá àdúrà, mummy, Ọlọ́run májẹ̀mú yóò polongo ayé yín. Mummy mi Adébọ̀wálé Ọláyẹmí, lórúkọ Jésù Kristi, Olúwa yóò polongo ayé yín. Ohun tá a lè ṣe fún ìránṣẹ́ yẹn náà nìyẹn, láti lè ṣe kíni, láti lè tanná iṣẹ́ ìránṣẹ́ Ohùn Olúwa yìí. Mummy, a ò ní gbèrè tìjú. Ó yẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ àporúkọ Jésù ní ìgbà mẹ́ta, ẹ jẹ́ pẹ̀mí mọ́ ní ìgbà kan tó. Ọlọ́run gbà mí inú yàrá èèmọ̀ tí ayé mú orúkọ mi lọ. Ọlọ́run jẹ́ ayé mi gbà kúrò nínú yàrá èèmọ̀ tí ayé fi orúkọ mi sí, tí ìrìn àjò ayé mi wá dàbí bó wá ló ṣe rí ìjẹ́, bó ní ìrìn àjò ṣe rí yìí. Orúkọ tó wà nínú yàrá èèmọ̀ yẹn ni kọ́lọ́run kó mú jáde, torí a ti fi orúkọ mìíràn fi sí orúkọ yín, ṣùgbọ́n orúkọ yín gangan bẹ nínú yàrá èèmọ̀. Ìbọ̀dé àwọn ẹ̀mí òkùnkùn ló dẹ̀ ń ṣe ìpàdé níbẹ̀ lónìí. Ní orúkọ Jésù, mummy, daddy, Olúwa yóò fọ orúkọ yín jáde kúrò ní ibẹ̀. Ẹ̀mí mọ́ ọba tó pọ̀ nípa àti ní yóò fọ orúkọ yín jáde kúrò nínú yàrá èèmọ̀ yẹn. Èèmọ̀ irú èwo rèé? Ẹ̀jẹ̀ tó wà nù pálí yìí máa, ẹ̀jẹ̀ tó wà nù pálí yìí sá. Ẹ̀rí yàrá ìmọ̀ tí ayé fi orúkọ yín pamọ́ sí nìyẹn, tó wá dàbí pé èèyàn ń ṣiṣẹ́ bí erin oúnjẹ jẹ ìlérí. Lórúkọ Jésù, Olúwa yóò já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn ní ọ̀sán yìí. Ẹ̀rí àwọn ìránṣẹ́ kan ni mò ń wò yìí. Gbogbo àwọn tí máa ń ṣíwọ́ ayé ènìyàn fún ẹlòmíràn, nítorí pé kí ni a ti tún fẹ́ ṣíwọ́ ayé yín fún àwọn mìíràn pé ó yẹ yín náà máa bá mi dà láàmú. Lórúkọ Jésù, Olúwa yóò já ọwọ́ wọn kúrò nínú ayé yín ni o. Nítorí pé kí ni gbogbo ẹ̀mí tí máa ń ṣíwọ́ ayé ènìyàn fún àwọn ẹ̀mí àìmọ́, Wípé bí àwa bá dérè, ẹ̀yin náà tún ṣe kí ni, ẹ continue rẹ̀. Yóò máa ṣẹ́ bí erin, yóò máa jẹ̀jẹ̀ ìlérí, yóò máa fetí gbọ́ oore fún àánú, ṣùgbọ́n kò ní tẹ́ lọ́wọ́. Ó fetí gbọ́ oore fún àánú, ṣùgbọ́n kò tẹ́ lọ́wọ́. Mọ́mì, daddy, lórúkọ Jésù, Olúwa yóò bá wí kúrò ní ayé yín ní ọ̀sán yìí. Ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Gbogbo ẹ̀mí tí máa ń ṣíwá ayé ènìyàn fún àwọn ẹ̀mí àìmọ́ lónìí, ní orúkọ Jésù, ó yẹ ẹ jáwọ́ kúrò nínú ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù Kristi. Gbogbo ẹ̀mí àìmọ́ tó jẹ́ pé máa ń ṣíwá ayé ènìyàn fún àwọn ẹ̀mí òkùnkùn láti lè jẹ́ pé ẹ̀yin náà continue rẹ̀, ẹ̀yin náà ṣayé rẹ̀ bó ṣe wù yín, lónìí ní orúkọ Jésù Kristi, Olúwa yóò yẹ̀yẹ́ wọn. Ọlọ́run májẹ̀mú kó bá mi já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn ní ọ̀sán ìmọ̀mìmì Ọláyẹmí. Ọlọ́run májẹ̀mú yóò já ayé yín gbà kúrò nínú ọwọ́ wọn. Gbogbo ẹ̀mí tí máa bá yẹn rìn ìrìn àjò, tí máa jẹ́ kéèyàn wà nínú ìrìn àjò, ṣùgbọ́n tí òye fẹ́ kéèyàn ṣàṣeyọrí níbẹ̀, mo pa á láṣẹ kúrò nínú ayé yín ní ọ̀sán yìí. Bóyá nílé ìyá àbílẹ̀ bàbá ni, ibikíbi tí ọwọ́ nìkan ti wù kó wá, daddy, mummy, lónìí ní orúkọ Jésù, ọwọ́ ní gbèrè jìjú. Gbogbo ọwọ́ tí máa jẹ́ kéèyàn rìnrìn àjò ṣùgbọ́n tí ì jẹ́ kéèyàn rìnrìn ìrìn àjò jẹ, gbogbo ọwọ́ tí máa jẹ́ kéèyàn rìnrìn àjò tí ì jẹ́ kéèyàn rìnrìn èrè àjò kó bọ̀ wá sí ilé, mummy, daddy, lónìí ní orúkọ Jésù, Olúwa yóò dojú tì wọ́n. Gbogbo agbára tí ò ní Ọlọ́run alààyè sọ̀rọ̀ sí yẹn, èyí tó fi monitor ìrìn àjò ayé yín, wípé bó ló tó dé dúró, bó ló ṣe tó wà ní ọ̀sán yìí, níbo ló tó wà ní oṣù yìí. Ẹ rí i pé oṣù kẹwàá ti ń lọ, fẹ́ kọ́ sínú kọkànlá nìyẹn. Tá a bá ti bọ́ sínú kọkànlá, ọ̀rọ̀ kan náà ló kù báyìí tí ògbólógbó ọdún yìí tí ó tún lọ. Ṣùgbọ́n kí lóhun tí a ti ṣe, kí lóhun tí a fẹ́ ṣe ṣùgbọ́n tá a ti ṣe láti January títí wákàtí ọ̀wọ̀ yìí? Gbogbo ẹ̀mí tó monitor ìrìn àjò ayé yín tó lóun ò ní jẹ́ káyé yín ní ìsinmi yẹn, daddy, mummy, lónìí ní orúkọ Jésù, Olúwa bùfọ́jú lù wọ́n. Ọba májẹ̀mú bá mi bùfọ́jú lù wọ́n. Gbogbo ẹ̀mí tó ń tẹ̀lé ìrìn àjò ayé yín tó láyé yín ò ní ní ìsinmi yẹn, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́sẹ̀, ní orúkọ Jésù, Olúwa bùfọ́jú lù wọ́n. Tá a bá rí ẹnikẹ́ni níbi tá a ti mú yín jáde, ṣùgbọ́n tó jẹ́ pé òun jẹ́ monitoring ni, ó ní gíngí tó máa fi wo ògo àti ìṣẹ̀dá àti ìṣerere gbogbo ọmọ kọ̀ọ̀kan, gbogbo gíngí rẹ̀ lónìí ní orúkọ Jésù, Olúwa bùfọ́jú lù ú. Gbogbo ohun tó fi ń wo ògo ayé yín, tó fi ń tẹ̀lé ìrìn àjò ayé yín yẹn, tó láyé yín ò ní ní ìsinmi tàbí kò ní ní ojútùú, lónìí ní orúkọ Jésù, Olúwa paná rẹ̀ lónìí. Nítorí pé Ọlọ́run yóò paná rẹ̀ débi pé ọ̀rọ̀ yín yóò lójútùú ni. Gbogbo iná tó ń dá lórí ìrìn àjò ayé yín yẹn, Ọlọ́run májẹ̀mú ó ti buná pa lónìí ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú bá mi bomi rú lónìí ní orúkọ Jésù. Daddy, mummy, ẹ rí ọ̀nà lọ. Nítorí pé kí ni? Gbogbo ẹ̀mí tó máa ń monitor ìrìn àjò ayé yín tó láyé yín ò ní lógo tàbẹ́ ẹ̀ ní rògòlò yẹn, lónìí ní orúkọ Jésù, Ọlọ́run pa á dànù. Gbogbo agbára tó ń lò lórí ayé yín yẹn, ní orúkọ Jésù, ó yá fi kú òjijì bí ayé tiẹ̀ náà wò. Ọ̀tá ìdílé ni. Gbogbo ọmọ ológo ní máa fi sí àkàtà rẹ̀. Gbogbo ọmọ ológo ní máa fi sí àkàtà rẹ̀ pé ìwọ ò ní lọ. Ó wá sọ ayé gbogbo ọmọ ológo, sọ di ayé ewúro. Ó mọ̀ọ́mọ̀ mú ìkorò, ó mọ̀ọ́mọ̀ fún sínú ayé wọn ni. Gbogbo ẹ̀mí kẹ́mi tó fún ìkorò sínú ayé yín, daddy, mummy, tó lẹ́ẹ̀ní láyọ̀ lórí ìrìn àjò ayé yín ní ìlú àti ìletò tí ẹ wà ní orílẹ̀-èdè tí ẹ ti ń wò yẹn, ní orúkọ Jésù Kristi, Olúwa fi kú òjijì bí ayé rẹ̀ wò. Nítorí pé ayé yín gbọ́dọ̀ ní ògo. Ògo yín kò ní di àpélé fún ẹlòmíràn. Ògo tí Ọlọ́run lò fún yín yẹn, ó lẹ́yìn lẹ́ ó lò ó. Gbogbo ẹ̀mí kẹ́mi tẹ́ ò rínú Ọlọ́run alàyè sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ̀ monitor bàbá àti màmá yìí àti brother mi àti sister yìí, tẹ́ wá wò ó pé kò ní lọ àbí kò ní rọ́nà lọ, gbogbo tó yẹ kó ti ṣe ní age of 20 years, gbogbo tó yẹ kó ti ṣe ní age of 25 years, gbogbo tó yẹ kó ṣe ní age of 30 years, ẹ mú ìrìn àjò ní ẹ sì fẹ́ sọ́dọ̀gójì ọdún mọ́ lọ́wọ́. Mummy, daddy, lónìí ní orúkọ Jésù, Olúwa fi kú òjijì bí ayé rẹ̀ wò. Mi ò fẹ́ mi tó kó gbára. Agbára Ọlọ́run ju ti èṣù lọ. Agbára Ọlọ́run ju ti àwọn ẹ̀mí àìmọ́ lọ. Agbára Ọlọ́run ju ti ẹ̀mí òkùnkùn lọ. Ìwọ ẹ̀mí òkùnkùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ọ̀sán yìí. Gbogbo ẹ̀mí tó monitor àti ṣe rere àwọn ìránṣẹ́ yìí, Gbogbo ẹ̀mí tó mọ́nítọ̀ ohun rere tí ayé wọn fẹ́, ohun rere tí ayé wọn fà sí, ohun rere tí ayé wọn nídìí, ohun rere tí wọ́n béèrè fún, tí wọ́n ẹ̀mí àìmọ́ ní òní ṣeé ṣe ó gòrà lónìí, ní orúkọ Jésù, ilẹ̀ kó pè ọ́ sọ́dọ̀. Daddy, mummy, mo ní ilẹ̀ kó pè ránṣẹ́ yẹn sọ́dọ̀. Gbogbo ẹ̀mí tó lẹ̀ ní rọ́nà lọ yẹn lónìí, ní orúkọ Jésù, ó yá, ikú òjijì kó bí ayé rẹ̀ wò. Gòrà, ìwọ ilẹ̀, ó yá, kó pè é sí ìsàlẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Olúwa kó fi kọ́kọ́rọ́ ìsàlẹ̀ lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ já sọ fún Ọlọ́run, Ẹ̀mí Mímọ́ o, ó yá, wọ ọkọ̀ ayé mi sí iwájú. Ọkọ̀ ayé mi ò gbọ́dọ̀ mọ reverse mọ́. Ọkọ̀ ayé mi ò gbọ́dọ̀ ní ìfàsẹ́yìn mọ́. Olúwa, wọ ọkọ̀ ayé mi síwájú, mú ayé mi kó lójú kan náà. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù Kristi. Daddy, mummy, brother, sister, Ọlọ́run májẹ̀mú yá kó wọ ọkọ̀ ayé yín síwájú. Ìtẹ̀síwájú láyé yín fẹ́ tó yẹ ayé yín nìyẹn. Ayé yín ò gbọdọ̀ wà ní ojú kan náà mọ́. Ní orúkọ Jésù, ó yá kó mú ìtẹ̀síwájú bá ayé yín. Gbogbo ìrìn àjò ayé yín tí ọ̀tá rò pé òun yóò wà sí ẹ̀yìn tàbí dá dúró sí ojú kan yẹn, ayé yín, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀sán yìí, ní òní, ní orúkọ Jésù, ó yá kó mú ayé yín tẹ̀síwájú. Ibi rere, ibi gíga tí ayé yín fẹ́ yẹn, ní orúkọ Jésù, ó yá kó mú ayé yín débẹ̀. Daddy, mummy, mo ní yóò mú ayé yín débẹ̀. Bí ẹ ṣe ń ṣàmìyàn, mo ní yóò mú ayé yín débẹ̀. Torí ọ̀tá àdílé yẹn, amọ́niṣẹ́ ní àfàìmọ́niṣẹ́ nìyẹn. Ẹ̀mí tó pẹ̀rẹ̀ ní pé orogún ìjà lòun ó mọ bá yín ṣe, orogún ibi lòun yóò mọ bá yín ṣe, lónìí, ní orúkọ Jésù Kristi, Olúwa fi kú òjijì bí ayé rẹ̀ wò. Daddy, mummy, ní òní tí ẹ gba àdúrà ìṣẹ́gun yìí, kó tó tó 14 days, tí ẹ bá gbọ́ pé ẹnikẹ́ni kú ní ibi tí a ti bí yín, ó ti di dandan kí ọ̀tá yín kó filẹ̀ bora ni. Gbogbo ẹ̀mí tó ń bá yín rìnrìn àjò yẹn, lórúkọ Jésù, wọn yóò ṣíwọ́ ṣẹ́. Ìwọ ọṣẹ́ òjijì ni wọn yóò ṣíwọ́ ọṣẹ́, nítorí pé kí ni wọn ò tù ọ́ nínú ọ̀rọ̀ yín, ẹ̀yin yóò wá rọ́nà lọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Daddy, mummy, brother, sister, nígbà tí ọ̀tá yín bá ṣíwọ́ ọṣẹ́ yẹn láàrin ọjọ́ yẹn, ẹ jẹ́ má sáré pe ilé ẹ̀ mà, ẹ má sáré pe ilé mọ̀, ẹ má sáré pe ilé sà, nítorí pé kí ni a ò gbọdọ̀ sáré pè kí wọ́n gbọ́ ohùn wa fún ọjọ́ 3 péré. Lẹ́yìn ọjọ́ kẹta wa lè pè wọ́n, nítorí pé kí ni ọ̀tá wa yóò kọjá lọ. Ọ̀tá tó ń bẹ nínú àjọ ayé wa yẹn, mo ní yóò kọjá lọ. Gbogbo ẹ̀mí abánidirù tí ó lóun ó dirù ẹrù ibi sínú ìrìn àjò ayé yín yẹn, tó yẹ pé ẹrù tẹ́ ẹ̀ lẹ́rù, ẹrù tẹ́ ẹ̀ dílẹ̀ ní ó lóun yóò dìkun. Àwọn máa dirù ibi kún ayé ènìyàn ni. Wọn ò fẹ́ kí ayé yẹn kó ní ìtumọ̀. Lọ́sẹ̀, lóṣù, lọ́sẹ̀, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí náà, ní orúkọ Jésù, Olúwa ti fi kú òjijì bí ayé wọn wò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹjá tún sọ fún Ọlọ́run. Mo sọ fún wa pé ọ̀tọ̀ ni ohun tí mo fẹ́ ṣe ní ọ̀sán yìí, ṣùgbọ́n bí ẹ̀mí mi ṣe darí nìyẹn. Ẹjá sọ fún Ọlọ́run. Ẹ̀rí pé ọdún yìí tó ti ń lọ, ó ti ń lọ. Oṣù péré 2 ló kù. A lè ka ilé ìmọ̀mọ́ 2 ló kù tí ògbólógbó ọdún yìí tí ó fi kọjá lọ. Ẹjá sọ fún Ọlọ́run. Ọlọ́run, oore mi dà? Oore mi tó ló ṣe fún mi ní 2021 yìí ń kọ́? Bàbá àmọ́ tí ì rí gba. Ọlọ́run, oore mi dà? Ó yá, fo oore mi lẹ́mi lọ́wọ́. Ẹgbẹ̀dúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù Kristi. Ọlọ́run, oore yín dà? Daddy mi, oore yín dà? Mummy mi, oore yín dà? Èyí tí Ọlọ́run yóò wọ́n ṣe fún yín ní 2021 yìí tí ètí dé, tí ètí tẹ̀yìn lọ́wọ́. Bàbá o, ọdún yìí ò gbọ́dọ̀ gbẹmẹ̀. Lónìí, ní orúkọ Jésù, oore yín tó wà nínú ọdún náà, Olúwa kó pọ̀ jáde lẹ́nu rẹ̀. Bàbá, bàbá, ó yá kó pọ̀ lé yín lọ́wọ́. Oore tó tọ́ sí ayé yín, èyí tẹ́ ẹ bẹ̀rẹ̀ ní December nígbà tẹ́ ẹ fẹ́ ṣe crossover night, ṣùgbọ́n tí ètí ṣe déédéé, bàbá o, níwọ̀n oṣù 2 àti ọjọ́ mélòó tí ó kù tí ọdún yìí yóò lọ, daddy, mummy, Ọlọ́run yóò gbóore náà fún yín. Oore tó ṣe é fi hàn, tó ṣe é fi gán níní lónìí, ní orúkọ Jésù, Olúwa kó gbà á lé yín lọ́wọ́. Ẹ rí oore yín gbà, ẹ rí oore yín gbà sà. Lórúkọ Jésù, oore yín kò ní di àpẹẹlẹ.
Ẹ̀tọ́ yín nínú ọdún yẹn ní orúkọ Jésù yóò tẹ̀ yín lọ́wọ́, torí ẹ fi ẹ̀mí gígùn àti àlàáfíà lò ó. Daddy, mummy, bẹ́ẹ̀ ni yóò sì ṣe rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ o, Olúwa, mú mi kúrò ní aginjù ìbànújẹ́. Èmi ò mọ tẹ́ ń wò nínú ọkàn yín mà. Daddy, èmi ò mọ tẹ́ ń rò nínú ọkàn yín sà, ṣùgbọ́n tẹ́ ń wo pé kíní yìí ìbànújẹ́ ni, mi ò fẹ́ mọ́. Ìbànújẹ́ ni mo fẹ́ kí n rí nǹkan dùnú ní orílẹ̀-èdè tí ẹ wà ní mà. Daddy, ní orílẹ̀-èdè tí ẹ wà ní sà, ohun tó tọ́ sí yín, brother mi, sister, bóyá ìwé ọmọ onílùú ni, bóyá ìwé ìgbélùú ẹni ni, ṣùgbọ́n ẹ wà ní aginjù lọ́wọ́lọ́wọ́. Nítorí pé kí ni? Téèyàn bá wà ní aginjù tí ò tí ì rí tó fẹ́, aginjù ló sì wà. Tí ò tí ì rí tó ń béèrè fún ní ibi tó wà ní gangan, ó sì wà ní aginjù ni. Olúwa o, mú mi jáde kúrò ní aginjù. Ó yá, mú mi jáde kúrò nínú ẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Aginjù ò tọ́ sí mi, mi ò fẹ́ ìrìn aginjù mọ́. Ó yá, mú mi kúrò níbẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá o, ìrìn aginjù yẹn ti tó gẹ́. Ọlọ́run májẹ̀mú, ó yá kó fà yín jáde kúrò nínú aginjù. Gbogbo ìrìn aginjù yẹn, lórúkọ Jésù, ó yá kó fà yín kúrò níbẹ̀. Ìrìn aginjù yẹn ti tó gẹ́ nínú ìrìn àjò ayé yín. Kí ló dé tẹ̀yìn wà ní orílẹ̀-èdè kan tàbí yóò wà ní ìlú kan tí ò ní rí ẹ̀tọ́ ọbẹ̀ gbà? Bàbá o, ìwé ìgbélú lẹ fẹ́ gbà ní, Ọlọ́run májẹ̀mú kó gbà á lé yín lọ́wọ́. Gbogbo ẹni tó sọ ayé yín di aginjù láti jẹ́ pé kéèyàn máa round up ní ẹ̀ẹ̀kan náà, kó tà máa yípo ọdúnmọ́dún ọdúnmọ́dún, lónìí ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí aginjù yín, Olúwa ti finá sí i, nítorí pé òye yín yóò jáde, gbogbo èyí yóò sì rí ohun tẹ́ ń béèrè yẹn pé yes, ó ti tẹ̀ yín lọ́wọ́. Lónìí ní orúkọ Jésù, Olúwa yóò mú ayé yín kúrò ní aginjù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, àwa tá à ń wá ọmọ, ẹ rí ṣé ẹ ti rí ọwọ́ mi? A ó rí pé ìkan ga, ó ga ju ọwọ́ yẹn lọ. Ẹ jọ̀ọ́, bá mi gbé ètò ga yẹn fi sí orí ìdodo. Inú yẹn wà ní aginjù ni. Kí ló ń tó block inú yẹn gangan? Inú yẹn máa mọ̀ wà nínú aginjù ni. Kí ló dì? Kí ni tó di tọ́lọ́run ò lè mú kúrò níbẹ̀? Kí ló ń tó di tó jẹ́ pé kò jẹ́ kó yẹ èso rere tó sọ inú yẹn di aginjù, tó sọ di ajere tí ò gbomi dúró, tó sọ di ajere tó yẹ pé ó ń gbomi, ó ń gbomi dànù ní? Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ọlọ́run o, mú inú mi kúrò ní aginjù, mú ọ̀rọ̀ ajere kúrò ní inú mi. Ó yá, jẹ́ kí inú mi kó yẹ fún ohun tó yẹ. Ọlọ́run májẹ̀mú, ó yá, mú inú mi kúrò ní aginjù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá o, ẹ̀mí mọ́ wa tó pọ̀ nípa àti agbára, Olúwa kó mú inú yín kúrò ní aginjù. Aginjù yẹn ti tó gẹ́. Ọdún ìlọ́lọ́ máa fi ṣòpin rẹ̀. Mummy, ẹ ṣe àmín, ẹ ṣe àmín. Ọdún ìgangan lọ́lọ́ máa fi ṣòpin aginjù ayé yín. Gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ di aginjù yẹn lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, lónìí ní orúkọ Jésù, Olúwa kó mú aginjù yẹn kúrò. Ó yá, ní orúkọ Jésù, inú yín kó yẹ fún ohun tó tọ́. Bàbá, bàbá, Olúwa jẹ́ májẹ̀mú ọ̀rọ̀ rẹ kó ṣẹ nínú ayé wọn, torí májẹ̀mú ọ̀rọ̀ rẹ ni wípé kò ní sí àgàn mọ́. Kí ló ń di àgàn? Kí ló sọ inú yín di àgàn? Lónìí ní orúkọ Jésù, ó yá kó gbọ́rọ̀ Olúwa. Gbogbo ibi tí ò tọ́ níbẹ̀, Ọlọ́run májẹ̀mú yá lọ máa tọ́. Gbogbo ibi tí ò straight, gbogbo ibi tí ò tí tó jẹ́ pé block, bàbá o, lọ́sẹ̀ yìí, lóṣù, ní orúkọ Jésù, Ọlọ́run máa tú rẹ̀. Bàbá, bàbá, yá máa tú rẹ̀. Ọwọ́ Ọlọ́run kó dàpọ̀ mọ́ ọwọ́ mi bí mo ṣe ń nà sí yín yẹn lórúkọ Jésù Kristi. Ọwọ́ Ọlọ́run ó yá kó tú inú yẹn ní orúkọ Jésù. Kí ló fẹ́ sọ bẹ̀ di aginjù ní ibi tí kò jẹ́ pé èèyàn ó mú nǹkan rere jáde lọ́sẹ̀ yìí, lóṣù, lọ́sẹ̀ yìí, ní orúkọ Jésù ló wá fòpin sí i. Òpin ti dé bá lórúkọ Jésù. Inú yín kò yẹ fún ohun tó tọ́, inú yín kò yẹ fún ọmọ, ọmọ májẹ̀mú, ọmọ ìlérí. Lónìí ní orúkọ Jésù ló wá kó ṣe fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Daddy, mummy, àwa méjèèjì gan la ní prayer, àdúrà nípasẹ̀ ọmọ mà.
Àwa méjèèjì la ní prayer àdúrà. Ohun tí ó tá a lérò pé ń bẹ lára ìyàwó ní ìgbà mìíràn lè má sí. Ó lè jẹ́ pé lára ọkọ ló wà. Ẹ̀yin ọkọ, ẹ̀já sọ fún Ọlọ́run. Gbogbo ojú ara mi tí ò fẹ́ dọmọ, àbí gbogbo ojú ara mi tí ọ̀tá sọ di nǹkan mìíràn, ojú ara mi tí wọn ò fẹ́ jẹ́ ó dọmọ nì, bóyá wọn ò fẹ́ kí ọmọ mi kó jáde láti ara oje yẹn, oje tí ò fẹ́ dọmọ yẹn. Daddy, mummy, ẹ dárúkọ yín. Bí daddy ò bá sí níbẹ̀ yẹn, bá mi dárúkọ rẹ̀. Oje ara ọkọ mi tí wọn ò fẹ́ kó dọmọ, èmi lágbájá dárúkọ rẹ lónìí. Bóyá wọn ò fẹ́ kí ọmọ mi kó wáyé ní ọ̀dọ̀ rẹ mọ́. Bẹ́ẹ̀ ni, torí ìkà ní ènìyàn. Ẹ̀mí Ọlọ́run sọ pé wọ́n ti ń sáré kí lájẹ́ pé àní kò ní sàbíamọ̀ mímọ́. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo jẹ́ ara rẹ tí wọ́n ní òní dọmọ yẹn lónìí ní orúkọ Jésù, ó yá kó gbọ̀rọ̀ Olúwa. Ó jẹ́ ara yẹn, ó yá kó di ọ̀tún. Ẹ gbàdúrà fún bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ó jẹ́ ara ọkọ yín tí wọ́n ní òní dọmọ yẹn lọ́sàn-án ní orúkọ Jésù, ó yẹ Ọlọ́run máa tún ṣe, bàbá máa tún ṣe, ọmọ máa tún ṣe, ẹ̀mọ́ máa tún ṣe. Ọlọ́run májẹ̀mú yá tún ṣe. Ṣé wọ́n lò ní bímọ mí ni? Irọ́ lè ṣùpá àwọn kí wọ́n ní ìpín rẹ. Kò sẹ́ni tó mọ̀gbà tí ayé dá ọ sínú ìyá rẹ, kò sẹ́ni tó mọ̀gbà tí ayé dọ̀ fún ìyá rẹ àti bàbá rẹ. Lónìí ní orúkọ Jésù, gbogbo ẹni tí ò mọ ìpín rẹ kò lè tún ìpín rẹ tún ṣe padà sí mìíràn. Lónìí ní orúkọ Jésù, ìpín rẹ lónìí ó yá kó bẹ̀rẹ̀ sí gba ire. Ìpín rẹ lónìí ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí di rere. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sáré tún sọ fún Ọlọ́run mà. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹ̀mí atúnidá. Àwọn ẹ̀mí kan wà tó yẹ pé àwọn máa tún ènìyàn dá ni. Àwọn ẹ̀mí kan wà tó yẹ pé àwọn máa tún ènìyàn rọ ni. Gbogbo ẹ̀mí tí máa tún ènìyàn dá, tí máa tún ayé ènìyàn rọ sí ibi, mọ́jọ́ ráyè nú ayé mi máa gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Gbogbo ẹ̀mí atúnidá, atún ayé ènìyàn rọ sí nǹkan mìíràn, lónìí ní orúkọ Jésù, wò ní ráyè nú ayé yẹn. Gbogbo ẹ̀mí atúnidá, gbogbo ẹ̀mí atún ayé ènìyàn rọ lọ́sẹ̀ lóṣù, ní orúkọ Jésù, wò ní ráyè nú ayé yẹn. Bàbá, bàbá, kó já ayé yín gbà kúrò lẹ́wọ́ wọn. Gbogbo ẹ̀mí atúnidá, ẹ̀mí atúnirọ, ẹ̀mí ayé ayé ẹni padà sí ibi, ẹ̀mí atún ayé èèyàn padà sí èyí tí ò tí ọkàn ènìyàn lọ́rùn, lónìí ní orúkọ Jésù, Olúwa já ayé yín gbà kúrò lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú, ó yá kó fàṣẹ dá yín lò lórí àwọn àdúrà ètò àti kọ́kọ́ gbà yẹn. Ó yá kó fàṣẹ dá yín lò, ọkàn yín kó balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́, fún oníṣẹ́ ọwọ́, ẹ já sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run ò tún iṣẹ́ mi ṣe. Bàbá, bàbá, tún iṣẹ́ mi ṣe. Iṣẹ́ mi ní orúkọ Jésù, má jẹ́ ń gbèrè tìjú níbẹ̀. Ó yá tún iṣẹ́ mi ṣe. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá, bàbá, ó yá kó tún iṣẹ́ yín ṣe. Ọlọ́run májẹ̀mú, mo ní kó tún iṣẹ́ yín ṣe. Iṣẹ́ yín tó ní ìdí àtúnṣe, ní orúkọ Jésù, ó yá kó tún ṣe. Gbogbo ẹ̀mí kẹ́mi tó lè wà nídìí iṣẹ́ yín láti fi da ìrìn àjò ayé yín dàbí da iṣẹ́ yín làmú yẹn, lónìí ní orúkọ Jésù, bàbá, jẹ́ wọn gbèrè tìjú. Ọwọ́ tí máa bá ènìyàn jà láì ṣe kíni, láì mú ọrẹ́ lọ́wọ́, gbogbo ọ̀tá iṣẹ́ yín yẹn, ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó bá wọn jà. Gbogbo ọwọ́ tí máa bá ènìyàn, tí máa ń na ènìyàn láì rí ẹgba, gbogbo ọ̀tá tí ò fẹ́ kí ẹ ní ìfọ̀kànbalẹ̀ níbi iṣẹ́ yín yẹn, lónìí ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó nà wọ́n ní ẹgba rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ń ṣòwò, àwọn tó ń tajà, tó ń ta kátàkárà, ẹ já sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, lórúkọ Jésù, òkòwò yín yẹn, lórúkọ Jésù, mo ní yóò máa gbèrú ní. Bàbá, bàbá, kó jẹ́ kí òkòwò yín kó gbèrú. Ọwọ́ Ọlọ́run kó dàpọ̀ mọ́ iṣẹ́ yín lórúkọ Jésù. Ẹ ò ní gbèrè tìjú, ọfà yóò fèsò rẹ̀ ní báyìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó ń ṣe àìsàn, onírúurú àìsàn ni wọ́n gbá sí ọ̀dọ̀ Jésù níjọ́ wọn ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gbogbo wọn ṣe kí ni? Wọ́n fayọ̀ lọ sí ilé. Ẹ omi ẹbù sí ìtòsí, a ó máa mú ni. Bí mo ṣe ṣe omi fún wa ní ìjẹjọ, mú mu lómi yẹn, a ó máa mu omi ni. Lórúkọ Jésù, gbogbo ogun ẹ̀sán yẹn yóò di ìfibú nínú ayé yín. Ọlọ́run májẹ̀mú ó yá kó wà pẹ̀lú yín. Ọwọ́ ẹ̀sìn nínú ayé yín lónìí, ní orúkọ Jésù, ó yá kó di ìfibú. Ìwọ ẹ̀sán, gbọ́rọ̀ Olúwa nínú àgọ́ ara yín, nínú tẹ́bìlì àgọ́ ara yín, lórúkọ Jésù, ọwọ́ ẹ̀sán náà ó yá kó jáde. Ẹ ò ní gbúrò ẹ̀sán mọ́. Ọfà yóò fèsòdè ní báyìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn èwe, fún ọmọ tí a bá tí ọmọ wa wà nítòsí, kò sí nítòsí, èyí ẹ bá mi wá píkṣọ rẹ̀. Bẹ́ẹ̀ ni màá máa mu omi yẹn ni. Ọwọ́ ẹ̀sán yẹn lórúkọ Jésù, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Ẹ ó máa mu omi yẹn ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Fún ọmọ wa, bóyá wà nítòsí tàbí òsì nítòsí, ẹ jẹ́ ká mú fọ́tò rẹ̀, ẹ jẹ́ ká nà án sókè. Bá a bá sì nà án sókè, ẹ jẹ́ á máa fojú wa wò ó. Bóyá nínú fọ́tò wa láti, nínú fóònù wa láti fẹ́ máa wò ó. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run: Ọlọ́run gbà mí, ẹ̀rí bí àwọn ọmọ ṣe ń tara wọn pa ní àkókò yìí. Ọlọ́run gbà mí. Gbogbo ẹ̀rù tábí àmọ́ ètò ọmọ jẹ́ kí n rí lórí ọmọ mi. Gbogbo ẹ̀rù tábí àmọ́ ètò ọmọ jẹ́ wọ́n fi ránṣẹ́ sí mi lórí ọmọ mi. Ọlọ́run gbà mí lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí atọ́nípa, atọ́mọpa, ata ọmọ, lórúkọ Jésù, má jẹ́ wọ́n ráyè inú ayé àwọn ọmọ mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹ̀mí atọ́nípa, gbogbo ẹ̀mí apá ọmọ, gbogbo ẹ̀mí atọ́ ọmọ tà, ní orúkọ Jésù, wọ́n tara wọ́n tà ní ìsìn. Ọlọ́run májẹ̀mú, ní orúkọ Jésù, ò ní tọmọ yín tà. Gbogbo ẹ̀mí tó jẹ́ pé máa pa ọmọ ni láti lè fi gba owó, ní orúkọ Jésù, wọn ò ní ráyè nu ayé yín, wọn ò ní ráyè nu ayé àwọn ọmọ yín. Gbogbo ẹ̀rù tàbí àmì ètúwò, dáàdì mọ́mí, wọn ò ní fi ránṣẹ́ sí yín. Ọkàn yóò dẹ̀ balẹ̀ lórí ọmọ náà. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ ò ní gba lẹ́tà ibi lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ní alẹ́, ẹ jẹ́ ká ka Job 5:19 to 27. Job 5:19 to 27. Ẹ jẹ́ ká kà á, ká kà á, ká fi bẹ Ọlọ́run lórí ìrìnàjò ayé wa. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ní ìjọ mẹ́jọ, ẹ jẹ́ kẹ́kẹ́ àti kó tún pàdé lórí ètò Ohùn Olúwa ní ìjọ mẹ́jọ. Àtẹ̀mí àti yín, àní dòkú, àní fẹ́ẹ́ dòkú. Wàhálà ìdààmú kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wa. Ọfà ayọ̀fẹ́ èṣù ní bà wá. Ohùn Olúwa náà látẹnu yá àdúrà rẹ̀ abániṣẹ́ JP tó wọ́n láti lè jọ́sìn wa, ìjọ Ṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú. Lórúkọ Jésù, Olúwa yóò fàánú bí ayé wa wò. Ọfà ayọ̀fẹ́ èṣù ní bà wá. Àdúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ Nàìjíríà tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ tẹlifíṣàn ní ìlú UK. Lórúkọ Jésù, iléeṣẹ́ yẹn kò ní di títì pa. Ọwọ́ Ọlọ́run yóò dàpọ̀ mọ́ yín ní iléeṣẹ́ yẹn ní orúkọ Jésù. Ohun tó jẹ́ ibi gíga gíga tí ọkàn iléeṣẹ́ yẹn fẹ́, ní orúkọ Jésù, bàbá mọ̀mọ́ tán ní ọkàn gíga, ibi gíga tí wọ́n fẹ́ yẹn, Ọlọ́run májẹ̀mú yóò bá mi mú wọn débẹ̀ ní orúkọ Jésù. Olúwa yóò tànná ògo iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà yẹn àti tẹlifíṣàn káàkiri gbogbo iléeṣẹ́ yẹn ní orúkọ Jésù. Olúwa yóò tànná ògo bẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á pàdé níjọ́ mẹ́jọ. Ó dàbọ̀.